Ọmọ Elése, ọmọ kó bá mi ṣe mo bọ́ ọ ṣe, ọmọ kó bá mi ṣe mo bọ́ mẹlòmíì ṣe, ọmọ abẹ́rẹ́ kọsẹ́ ìdí ìtàgìrì so, ọmọ yóò ìtàgìrì so òun kọ́ ẹ lọ bèrè lé ọjà rẹ.
Ìgbà tí mo pàdé olólùfẹ́ mi, mo rí i pé gbogbo nǹkan tí mo ti ń gbàdúrà fún ilé.
Ẹ ti níṣẹ́, ọkàn yín ti balẹ̀.
Mi tí níṣẹ́, ọkàn mi dẹ̀ tí balẹ̀, ṣùgbọ́n ìyà ò jẹ mí.
Orúkọ mi ni Olórí Queen Nimat.
Àwọn èèyàn máa ń lọ sí ọ̀dọ̀ àwọn dókítà àbí àwọn nọ́ọ̀sì àbí àwọn èèyàn tí ò mọṣẹ́, àti gbọ́ èyí tí ń lo hanger, àti gbọ́ àwọn tó jẹ́ pé wọ́n máa dìídì ṣubú sórí ikùn wọn pé kí oyún yẹn kó fọ́, kó bàjẹ́.
Tí ò mọṣẹ́. Ara mi Lórúkọ tèmi ni Àṣàkẹ́, ọmọ wọn níjẹ̀bú, Ìjẹ̀bú Erénìwà, ọmọ wọn núgbó nọ́dẹ láti kò dórí wò. Ẹ má bínú pé mo kíra mi, tí mi ò bá lọlé wọn á bá mi wí. Àṣàkẹ́ náà ló ṣì wà ń bí, ẹ má bá wa kálọ.
Èmi láyé gẹ́gẹ́gẹ́gẹ́, èmi láyé mi, èmi láyé mi. A tún ti dé bá ṣe máa ń dé, bá ṣe máa ń gbé ètò wa fún yín ní sẹpẹsẹpẹ. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Òrèǹtè. Orúkọ mi ò fìgbà kan yí padà. Olúwatóbi Abọ́dúnrìn ni mò ń jẹ́. Ẹ sì lè pè mí Lájíkẹ́ Àrò ọmọ Elése. Lónìí ẹ rí báwọn Òrèǹtè ẹlẹgbẹ́ mi bọ́ ṣe ń ṣáná lọ́tùn lósì, kan tí ẹ̀wọ̀ gbòsójú ṣe ló ń tanná pímpímpímpín. Àṣàkẹ́ náà wà ń bí àwọn ẹjẹ́ kọ́kọ́ jura wọn sáfẹ́fẹ́ jàre.
Ẹ kú ilé o, ẹ̀yin ará ilé. Orúkọ mi kò yí padà, èmi náà ni Olórí Queen Nimat. Ẹ ṣé.
Olórí ó máa wọ̀gbọ̀ lẹ́nu, ṣé ò sí? Ó ń tanná. Pọ́n. Ó dáa, Àṣàkẹ́.
Ẹ̀yin ará ilé jàre, ẹ káàbọ̀ padà sórí ètò lẹ́ni. Orí ètò Òrèǹtè náà la ṣì wà. Orúkọ mi ò yí padà, Àṣàkẹ́ náà ni, ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìjẹ̀bú Erénìwà, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú ńkọ́ owó náà ni. Ẹ máa bá wa kálọ.
Èló ló ti ná fún wa láti
Jọ nítorí Ọlọ́run, ṣe máa go ahead.
Tó lóun ò náwó pẹ̀lú olówó. Ẹ̀yin tèmi nílé ọjà rẹ, lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó. Gbígbéyàwó ní kíákíá àbí gbígbéyàwó ní kó sáfẹ́rẹ́ díẹ̀ kí ọjọ́ lọ lọ́jọ́ orí wa díẹ̀.
Káwọn bọ̀dá rìn, àwọn rí wọn time.
But àwọn kan máa ń tètè gbéyàwó sílé, àwọn kan sì ní ó máa ń ṣe díẹ̀, ọjọ́ orí wọn máa máa dàgbà díẹ̀ díẹ̀ sí kó tó di pé wọ́n gbéyàwó sílé. Bẹ́ẹ̀ sì ni àwọn obìnrin míì náà sì wà tó yẹ pé wọ́n máa ń dàgbà dáadáa kán tó kúrò nílé. Àwọn míì sì ní kíákíá wọ́n ti lọlé ọkọ pápápá ni. Eléyìí sì máa ń jẹ́ kí àwọn ènìyàn máa ronú, àgàgà àwọn tó bá yẹ pé wọ́n pẹ́ lọlé ọkọ àbí wọ́n pẹ́ kán tó rí ìyàwó gbé sílé, ó máa ń wọnú ọkàn wọn. Àmọ́ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí, a sì láwọn àlejò náà lórí ìjókòó, àwọn àlejò wa pàtàkì. Ìkànnù wọn ò pẹ́ kán tó lọlé ọkọ, ìkànnù wọn sì ní ó tètè fẹ́yàwó sílé láìpẹ́ ọjọ́ sílẹ̀. Ẹ jẹ́ ká sáré lọ sórí òkè lọ́nà, nígbà tá a bá dé a máa sọnù wa, lẹ́yìn náà lè máa pàdé àwọn àlejò wa. À ń bọ̀. Tó ẹ káàbọ̀ padà sórí ètò, a sì ń sọ̀rọ̀ lọ lórí ètò yìí náà ni pé ṣó dáa ká tètè fẹ́yàwó àbí kò dáa, àbí kí làwọn nǹkan tó máa ń jẹyọ bíi ìrònú pípẹ́, ìrètí, ẹ mọ̀ pé ìrètí pípẹ́, ìrẹ̀wẹ̀sì ọkàn ló máa ń mú wá. Ẹlòmíì ó ti ṣe títí títí, ẹlòmíì ọkàn ẹ̀ báyìí lè tó òyìnbó ń pè ní heartbreak, wọ́n ti gé sí méjì, kò lè nífẹ̀ẹ́ ọmọnìkejì bí ara rẹ̀ mọ́. Akọ̀wé pé wọ́n tún dé o, na dem wọ́n ṣe máa ń sọ yòó yẹn.
Ẹ̀yin ará ilé, ẹ ṣe rí n tó kọjú kọ wájú sẹ́nìkan, ẹ̀yin máa ló kọ sẹ́lòmíì. Ṣe rí níbi tí àbáyédé ń sìn, wàá nífẹ̀ẹ́ ara ẹ ná dé àyè kan kó tó sọ pé o fẹ́ nífẹ̀ẹ́ èèyàn kan. Ṣé wọ́n tó ṣe pé wọ́n ṣe ń gbé wá, Gẹ́gẹ́ bí the girl is good àbí the boy is alright. Ìwọ náà ń gbé padà fún wọn. Ah ah. Wọ́n ní ìrètí pípẹ́ máa ṣọkàn láàárẹ̀. Kó tó kan ìrètí pípẹ́ yẹn, àwọn ìrètí tí ń wà. Wọ́n kàn máa ṣe ọkàn ní àrẹ̀rẹ̀, you know. Ìgbà tó bá wá yá wá rí pé ọkàn á wá dà àárẹ̀.
Àìsàn yẹn máa wá díẹ̀díẹ̀.
Èyí wá, ó finú tán, ó fọkàn tán. Ó wá dojú àsìkò tó.
Mi lérò pé
Iṣẹ́ mi kù díẹ̀. Nǹkan kan ó mẹ́hẹ. Àbí ká wá wò lápá àwọn òbí wa. Ó ṣe pé jẹ́jẹ́ ń jẹ́jẹ́ àwọn ọmọ. Ṣé tí ẹ rí mi? Nígbà tá a wà ní yunifásítì, tí fóònù mi bá ṣe gan-an, mọ́ mi o, ta ló ń pè ẹ́? Gbogbogbogbogbò, wọ́n ti seize ẹ. Ṣé rí lọ́wọ́ ta wà yìí? Wọ́n máa bí yín tẹ bá lọ lé lọ kí wọ́n ní, "Ah, èèyàn kan ò tí ẹ̀ kí pè wọ́n rárá." Ṣó ti yé yín báyẹn? Ìyẹn ni pé wọ́n ti fẹ́ máa mú pressure yẹn wá díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀.
Nǹkan tó ju àwọn obìnrin tó bá ti jẹ́ wípé wọ́n ti tó lọ́kọ, wọ́n ti tó lọ́kọ, àmọ́ wọn ò tí ì mọ́kọ wálé. Tójú wọn máa ń rí. Òun gan la fẹ́ máa sọ lórí ètò lónìí. Nimat, ó yẹ kí ẹ ti bá wa ráwọn nǹkan kan, ẹ bá wa yànnàná ẹ̀.
Àpẹẹrẹ míì tí mo tún fẹ́ mú yọ ni ọ̀nà ẹ̀tàn. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ pé tó bá pàdé obìnrin lónìí, wọ́n sì mọ̀ lọ́kàn ara wọn pé obìnrin yìí o, mi ò lè fẹ́. Ṣùgbọ́n wọ́n á máa tàn, obìnrin yẹn náà á máa dúró. Kó tó mọ̀, ọjọ́ ti lọ, léyìí tó máa ń fà kí obìnrin míì kó pẹ́ láti lọ́kọ.
Torí ọkàn ẹ ti kúrò.
Ọkàn ẹ̀ ó sì wò pé kọ́ ọkùnrin mi bá wá gan máa wò pé Ọkùnrin yẹn dẹ̀ ti mọ̀ lọ́kàn rẹ̀
A máa lé wọn dànù. pé òun ò ní kan ṣe.
Ó wà lára nǹkan tó máa ń fà á kí àwọn obìnrin míì kó pẹ́ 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 kó tó di pé wọ́n lọ ilé ọkọ.
Àmọ́ àwọn obìnrin míì wà tó jẹ́ pé bóyá àti bí ọdún 23 wọ́n ti lọ ilé ọkọ, ọdún 24, ọdún wọ́n ti lọ ilé Kò kí ń wọ́pọ̀ náà.
Àwọn yẹn ò wá kí ń wọ́pọ̀. Kò kí ń wọ́pọ̀ tó ṣe nírú àwọn yẹn tẹ bá rí, á jẹ́ pé wọ́n fi ọmọ yẹn lọ́kọ, tàbí wọ́n fọmọ fọ́kọ yẹn ni. Tàbí ó ṣe é ṣe kó jẹ́ wípé wọ́n pàdé, bóyá wọ́n jọ lọ ilé ìwé kan náà, àbí ilé ìjọsìn kan náà, àbí iṣẹ́ tó ń ṣe ó pa wọ́n pọ̀. Àbí ṣé èmi lè máa jẹ́ receptionist sí bọ̀dá dókítà kan nísìnyí? Tán jí láàárọ̀, tán resumption, èmi wọ́n ò bá. Wọ́n lọ lé, èmi wọ́n ó tún gbé mi. Bye. Wọ́n tún dé lọ́jọ́ kejì, èmi náà wọ́n bá. Wọ́n pa. Ṣé rí kíní kan tí wọ́n pè ní feeling?
Ó máa dìde.
You will connect. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní mọ ọwọ́ ara yín.
Tó mọ̀.
Kò lẹ́ni tó ń rí, ìwọ náà ò lẹ́ni tó ń rí. Before you know it, nǹkan tí ó ti papọ̀. But ẹlòmíì wà, nǹkan tó tún bá dàgbà ni o. Ṣé rí ẹlòmíì, ilé olórogún ló ti dìde, tàbí single mother, tàbí single father ló raise òun. Wọ́n máa wò pé, ah, nǹkan tó ju bàbá rí, nǹkan tó ju màmá rí, kójú mi má rí. Àbí èèyàn kan tí bóyá ẹ̀gbọ́n ẹ̀ ní ọkọ ẹ̀ ní, àbí èèyàn kan ṣá tó mọ̀ tó ti ṣe báṣubàṣu nílé ọkọ, á wá wò báyìí pé èmi o, ọkùnrin tí ò bá ti ní gba gbogbo nǹkan báyìí, mi ò lè ṣe. Ibẹ̀ lọ́jọ́ máa máa pẹ́ sí gbogbo àwọn nǹkan tá a máa wá ń kà lẹ́pa afẹ́ afẹ́ yẹn. Kò sẹ́ni tó dá pé. Obìnrin ò dá pé, ọkùnrin ò dá pé. Àbàbọ̀ yìí la máa gbé, la máa fi padà máa wò ó dá. Commitment lélẹ́yìnbó máa ń pè. A jọ fẹ́ ṣe ní báyìí, a ti jọ fọkàn sí pé ó dá. Mi ò pé o, ìwọ náà ò pé o, ṣùgbọ́n a máa gbìyànjú láti rí pé eléyìí o, ó forí sọ bí tó dá. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Nǹkan tó máa ń dùn èmi, tó dùn mí jù.
Nǹkan yẹn dùn.
Ìwọ ló mọ̀, jẹ́ sọ tinú mi jáde.
Mo gbọ́, àwọn
Ó máa ń dùn mí ni pé èèyàn náà ò tí ì ṣetán lé ọkọ. Ẹ wá máa finá mọ́ lábẹ́ pé àwọn ẹgbẹ́ ẹ ló ti ṣe gbá, àwọn ẹgbẹ́ ẹ ló ti ṣe àwọn. Ṣé àwọn ẹgbẹ́ mi náà ò mọ kú ni? Ẹ dákun, ẹ bá ń bi wọ́n.
Tọ̀.
Kí ló dé tèmi ò tí ì kú? Ó dáa.
Ó tún rí yẹn náà sọ.
A máa mú ìrònú báyàn. Orí tí Táyé mú wáyé, òun kọ́ ni Kẹ́hìndé mú wá. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, wọ́n jọ gbanú abẹ́ ìyá kan jáde ni o, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá olúkálùkù. Ẹ lè máa sọ pé torí pé ọ̀rẹ́ ẹ tẹjọ dàgbà, tẹjọ lọ ilé ìwé, ó ti lọ ilé ọkọ, àbí ọ̀rẹ́ ẹ ti fẹ́ ìyàwó. Kíní yìí, a máa ń wò pé obìnrin ló wọ́ sí jù. Ọkùnrin náà ń jẹ ìyà ẹ̀, ẹ jẹ́ ká sòótọ́. Ọkùnrin míì máa pé 40 ò ní níyàwó.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń wọ bí 35, tó bá ti ń wọ irú àwọn ọdún bẹ́ẹ̀ yẹn, ṣé rí, ìwà kan máa ń wà lọ́wọ́ wọn. Ìwà yìí ni pé Obìnrin tó bá ti rí, wọ́n máa rò pé "Eléyìí náà máa tún ṣe bó ṣe ṣe." Wọ́n á máa fẹ́ máa, wọ́n á máa hùwà oníwà, wọ́n á máa fi wò pé jẹ́ kí n tún báyìí, jẹ́ kí n yí báyìí, má jẹ́ ṣe bó ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Eléyìí, ẹni tó bá yẹ kó hùwà gidi fún, Wọ́n wá ṣèṣì.
wọ́n wá ṣèṣì.
Òun làwọn èèyàn fi máa ń sọ pé Ọlọ́run má jẹ́ kó fi ọkọ ṣe boyfriend, kó sì fi kíni, kó fi boyfriend, kó fi ṣọkọ. Lóòótọ́, bóyá àsìkò ò tí ì tó láti fẹ́yàwó, àbí àsìkò ò tí ì tó láti lọlé ọkọ ni. Kò pọn dandan. Ayé tá dẹ̀ wá ń sìn, ó máa ní àwọn nǹkan kọ̀ọ̀kan tó ní láti ní kó tó di pé o lọlé ọkọ àbí o fẹ́yàwó. Tẹ́ ẹ bá fẹ́ jìyà o. Gbogbo eléyìí pé ẹ á dàgbà, a máa padà dógbó, a máa ṣe kí
Ẹ máa wá wo advantage náà wà nínú pé kí èèyàn náà pẹ́ díẹ̀ kó tó lọ́kọ. Torí pé ó máa ní ìfaradà, àwọn ìfaradà tí ẹni tó tètè lọ́kọ tí ò ní, òun máa lè ní ìfaradà láti lè manage family àbí ilé ọkọ ẹ̀. So èyí nǹkan tó ní advantage náà, ó ní
disadvantage. Kíní kan ló tún wá ṣẹlẹ̀ tí mi mọ̀ dáadáa. Tóbìnrin bá pẹ́ kó tó lọlé ọkọ, ó máa ń ní ìwà kan pé mo ti lè tọ́jú ara mi, èmi náà mo náwó ara mi, èmi náà mo ṣe kinní kan. So ó máa ń ní ìwà kan tó lóyìnbó máa ń pè ní defensive, pé ó ti wà independent, mo ti lè ṣe gbá, mo ti lè ṣàwo, kí wá ni mo So tí ọkọ tí ò dúró dáadáa, tí ò ṣe, á kàn máa wò pé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé, aláyé sún jàre, mi ò ráyè tiẹ̀.
Kí wá ni gan-an? Tí ò bá ṣe tọ̀rọ̀ ọmọ, kí ló fẹ́ fi ṣe?
Ẹ jọ̀ọ́, ó ti tó àsìkò láti lọ sọ́dọ̀ àwọn àlejò wa. Àwọn àlejò yìí rẹwà pọ̀. Wọ́n ti lọ ilé ọkọ, wọ́n ti fẹ́yàwó sílé. Àwa báyìí sìn. Ẹ̀rí tó gbójú, Ọlọ́run là ń bẹ̀, à ń bọ̀ jàre.
Ẹ káàbọ̀ padà, orí ètò yín náà la ṣì wà, Òrèǹté. Orúkọ mi náà sì ni Àṣàkẹ́ ọmọ Ìjẹ̀bú. Àwọn àlejò wa wọ́n ti wà níkàlẹ̀. Tóbi, ràn mí lọ́wọ́.
Ṣapá ń ro ẹ.
Ẹlẹ́nu razor.
Ó dẹ̀ lọ Jẹ̀bú kó lọ́ máa bẹ̀rẹ̀ apá kan máa fi ràn ẹ́ lọ́wọ́. Ó yín ara lé, káàbọ̀ jàre. Àwọn àlejò pàtàkì mi ti wà lórí ìjókòó lónìí tó fẹ́ sọ fún wa nípa gbígbéyàwó àti àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó máa ń jẹyọ lórí ẹ̀. Lónìí mo ní arẹwàbìnrin kan tó rẹwà, tó dán, tára wọn ṣe kí tó dán ju tàṣàkẹ́ lọ, ó yé yín. Arẹwà mi Paulina Olúwajánà lórúkọ wọn. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà sì ni a tún ní arákùnrin Mọ́láwá Ọládipúpọ̀. Àwọn tí ẹ ṣe wàhálà rárá, ṣe ni kí á mọ́ báyìí náà rí ìyàwó náà, èé náà fẹ́ sílé lódì pámú. Tọ́, Aunty Paulina, ẹ bá wa kí ara lé.
Ẹ kú lé o, ẹ̀yin olóòtú, ẹ̀yin arẹwà Òrèǹté.
Ẹ ṣé.
Orúkọ ti tèmi ni Paulina Olúwajánà, Ìyáàfin Olúwajánà, Olórí Michael Olúwajánà.
Ó ṣà ń jánà lọ, ó ń jánà, ń jánà lọ. Tọ́, Bọ̀dá Mọ́láwá, ẹ jọ̀ọ́ ẹ bá wa kí àwọn ará lé.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin ará lé. Orúkọ tèmi ni Mọ́láwá Ọládipúpọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé. Ní máa tó jàre, ṣé o ní ìbéèrè fún àwọn, ṣorí jẹ́ kí n sọ nǹkan fún ẹ lọ, ṣorí Aunty Paulina, ó pẹ́ kán tó lọ ilé ọkọ ní báwọn ará ayé ṣe máa ń wò ó pé ó pẹ́, àmọ́ àsìkò tí wọn òun ló pé nígbà tó ń lọ. Nígbà tó sì lọ ńkọ́, mo wà bí ọjọ́ ìgbéyàwó náà ó dùn bí. Bọ̀dá Mọ́láwá ní kíákíá ní kánmọ́ kébé náà ti rí ìyàwó wọn ṣe náà he ní pápá pé wọ́n bọ́ mọ́ mi lọ́wọ́ dákun. Ó yá, bá mi jù wọ́n ní ìbéèrè.
Ẹ ṣé púpọ̀, Ìyáàfin Olúwajánà. A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa sórí ètò Òrèǹté. Àwọn ìbéèrè ta ní fún yín pọ̀, ṣùgbọ́n mo máa mú ní díẹ̀díẹ̀. Àkọ́kọ́ ni mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa ní ìdí Tó fi pẹ́ díẹ̀, ọ̀ tó fi ṣe díẹ̀ kẹ́ ẹ tó lọ́kọ? Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́, ṣé ẹ̀yin gangan lẹ dìídì sọ pé ẹ̀yin fúnra yín o, ẹ fẹ́ kó pẹ́ kẹ́ ẹ tó lọ́kọ, àbí nǹkan kan ló fà á? A fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa ní ṣókí. Ẹ ṣeun.
Ẹ ṣé, Òrèǹté Queen Nimat.
Ṣe.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ bèrè lọ́wọ́ mi, kò kí ń ṣe pé ó wù mí láti pẹ́ lọ sí ilé ọkọ, but mo nígbàgbọ́ wípé àsìkò tí Ọlọ́run fẹ́ kó wáyé, òun ló wáyé yẹn. Nígbà tí mò ń bẹ̀rẹ̀ ìgbéka ní pé èèyàn ń ṣe sisi, like when I was still younger, so mo ní èèyàn tí mò ń fẹ́ ìgbà tí mo kọ́kọ́ wọ iléèwé gíga. So èmi àti ẹni yẹn náà la dẹ̀ a fẹ́ra wa fún ọdún 6.
Ọdún 6.
Yes.
Gbáko.
Ọdún 6 téèyàn á fi study medicine.
Pẹ̀lẹ́, doctor.
So ní ọdún 6 yẹn, there are challenges wà, àwọn ìdojúkọ wà wọ̀, but gẹ́gẹ́ bí Yes, àwọn òbí mi ti mọ̀, àwọn òbí tiẹ̀ náà mọ̀ mí, a jọ máa ń ṣe wọléwọ̀de, wọ́n mọ̀ wá ní gbogbo ibi, a jọ máa ń lọ party, ó máa wá ń kí mi ní ilé ìwé, gbogbo àwọn ọ̀rẹ́ mi ló mọ̀, àwọn ọ̀rẹ́ náà mọ̀ mí.
Àwọn òbí yín dẹ̀ ti mọra wọn.
But mo ní ìgbàgbọ́ wípé bọ́lọ́run ṣe fẹ́ kí ìrìn àjò yẹn kó rí nìyẹn. But ìgbà tó dẹ̀ máa ṣẹlẹ̀, ó di wípé èèyàn tó jẹ́ bí ọ̀rẹ́ àwa méjèèjì, tó dẹ̀ tún jẹ́ bí school daughter mi, like
Ọmọ afẹ́ tẹ́yìn mú mọ́ra.
ẹni tí mi máa ń fa mọ́, tí mo ń fà mọ́ra, tí mo rí gẹ́gẹ́ bí àbúrò.
gẹ́gẹ́ bí àbúrò.
So Mo ṣáà rí pé ṣìnà ẹ̀ ò dúró sí ojú kan.
Nílé ìwé.
Spray spray ni.
So ó ṣe ṣìnà yẹn lọ́tùn, ó ṣe sósì.
Ó tún wá ṣe
So but eléyìí tó wá dùn mí jù ní bírú eléyìí tó jẹ́ ti ọ̀rẹ́ àwa méjèèjì, tó ṣe pé ó mọ̀ dáadáa dáadáa wípé ẹni yìí ó ń fẹ́ mi. Ilé ìjọsìn kan náà làwa méjèèjì dẹ̀ jọ ń lọ. So mo kàn discover pé àwọn méjèèjì ti jọ ń jáde.
Tí ń jáde.
Wọ́n dẹ̀ ti rí, ẹ mọ̀, èmi wà ní ilé ìwé gíga. So and as at the time tí kíní yẹn ṣẹlẹ̀, mo wà ní final year. So 5 years course ní course mi. So mo wà ní final year mi tó dẹ̀.
Ẹ dẹ̀ ti ń ríra kẹ́ tó délé ìwé gíga rárá.
Yes, èmi àti ń ríra ká tó dé ilé ìwé gíga rárá. So nígbà tó dẹ̀ tí mo dẹ̀ rí bí àwọn èèyàn ń pè mí lọ́tùn lósì, as in, àwọn èèyàn kọ́kọ́ break news, wọ́n á kàn sọ fún mi pé, "À, mo ti máa ń pẹ́ jù ní school, máa yọjú sí bọ̀bọ́ yìí, máa ṣe kinní kan." Ẹ mọ̀, ẹlòmíì ò ní fẹ́ la nǹkan tó ń ṣẹlẹ̀.
Ò ní fẹ́ la
Ẹnu mi kan náà ti máa gbọ́.
Pé àtijọ́.
So màá dẹ̀ máa sọ pé kò sí problem, because èyí tó fi jù mí lọ, ó jù mí lọ pẹ̀lú ọdún 5. So mo rí as a father figure, bí ẹ̀gbọ́n.
Bí
So nǹkan tó bá sọ, mo believe, like, ẹ mọ̀ nǹkan tó ẹni tí èèyàn
Téèyàn rí gẹ́gẹ́ bí Ọlọ́run kékeré.
So táwọn anybody bá tẹ̀sẹ̀ ní tẹ̀sí mi ò ń bother, mo ti believe ẹ̀ jù. So ìgbà tí mo máa fi mọ̀,
Àsìkò ti lọ.
So ìgbà tí mo máa fi mọ̀, mo ti lọ́jú. Ìgbà tí mo máa fi mọ̀, mo ti wà ní 26 years. So ìgbà tó dẹ̀ mi ò lójú méjì, òun nìkan ni mò ń fẹ́. So kò ṣe pé bóyá pé mo fẹ́ switch sí.
Ibi tẹ́ máa lẹ́ ní
Torí àwọn máa ń ní amúgbálẹ́gbẹ̀ẹ́.
Mi ò ní. So òun náà ni mo kàn mo gbà tó dẹ̀ ti ṣẹlẹ̀. Well, bọ́lọ́run ṣe fẹ́ kó rí.
Rí náà nìyẹn.
Adùn ló máa ń gbẹ̀yìn ewúro.
So ṣùgbọ́n lọ́jọ́ òní mo dúpẹ́ pé adùn ló gbẹ̀yìn.
So ọdún mélòó ni yín gbà tẹ́ wá padà lọlé ọkọ?
Àfògo fọ́lọ́run.
So ìgbà tí màá fi lọ sí ilé ọkọ, mo wà ní 32 going to 33. Mo ti celebrate 32 years mi. So mo ń lọ sí 33.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọlé
Mo ṣẹ̀ wá lọ sí ilé ọkọ.
Tí bá sọ kankan pa ọkùnrin tí wọ́n máa tún bú mi o. Wọ́n máa ní kinní kan ṣe kinní kan, má jẹ́ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi dà, kó tó sọ̀rọ̀ nípa ọkùnrin yẹn, jẹ́ sáré bí wọ́n. Ẹ má bínú o, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹ ní láàárín ọdún 6 yẹn, àwọn ìdojúkọ kọ̀ọ̀kan wà kó tó di wípé wọ́n ṣe àṣemáṣe lọ sọ́dọ̀ ẹlòmíì. Ǹjẹ́ wọ́n máa ń wu àwọn ìwà kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹ̀yin gan ẹ láìfí ẹ̀, ṣùgbọ́n nítorí pé kí ná fẹ́ sọ, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ máa mú ojú kúrò? Ǹjẹ́ a rí àwọn ìwà yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní àsìkò yẹn, mo ka ní àwọn instances kan Ṣó yé yín?
Pẹ̀lú obìnrin míì o, kò kí wá ṣe ẹni tẹ́ ń sọ yẹn o.
Kò kí ń ṣe wípé kò kí ń ṣe ẹni tí mò ń sọ yẹn. But bí mo ṣe ka, kò ń ṣe pé bí mo ká àwọn méjèèjì papọ̀ lórí ara wọn. Ṣé you understand? But kíká tí mo ka yẹn, ó sick ní time yẹn. Èmi wá dé láti school pé kí n lọ wo and all that.
Kẹ́ lọ wò ó. Gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà yín.
So mo wá ṣáà ń ṣe normal, mo mọ díẹ̀ pa kán tọ́jú, kán ṣètọ́jú èèyàn kankan bẹ́ẹ̀ ṣá. So mo ṣáà try láti tọ́jú ẹ̀. Mo fún ní oògùn ojú oorun pé á lè sùn because of their stress, iṣẹ́ and all that. So because òun ń ṣiṣẹ́, èmi wà ní school.
Ẹ̀yin ṣá gbìyànjú bó ṣe yé yín gẹ́gẹ́ bí ẹ̀tọ́.
So èmi ṣáà ṣe, mo wá rí pé nígbà tó ń sùn yẹn, call kan wọlé.
Tọ̀.
So èmi mo pick call yẹn.
Ah, ìgbà tí inú yín mọ́kẹ̀.
Ó dẹ̀ tí ó máa ń sọ̀rọ̀ ẹni yẹn. But bóyá sọ̀rọ̀ ẹni yẹn fún mi, ó máa ń sọ fún mi pé
Gẹ́gẹ́ bí àbúrò.
bí àbúrò ẹ̀gbọ́n kan ni, bí ẹ̀hẹn, bí àbúrò èèyàn kan ni.
Na dem.
Bó ṣà ṣe sọ fún mi yẹn pé àbí àbúrò èèyàn kan ni ẹni yẹn jẹ́. Mo dẹ̀ ní okay, no problem. But ìgbà tí ẹni yẹn máa fi wá pè mí, ẹni yẹn sọ wípé, ah, pé, o gbé phone fún Paulina àbí? Kò sí problem. Nǹkan tí a fẹ́ kí bàbá mọ̀, bàbá náà ló máa
Bàbá ló máa parí ẹ̀.
Parí ẹ̀.
parí ẹ̀.
Ọ̀rọ̀ bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́.
So bó ṣe sọ,
Wọ́n ń gbá.
Ìyẹn bọ́ sí yín lọ́wọ́.
ìyẹn bọ́ sí mi lọ́wọ́, mo wá cut out of, kí leléyìí like.
Ìgbésẹ̀ wo lẹ wá gbé ńgbà yẹn?
So no, ẹ tẹ́ ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ. Bóyá wá sọ, ó wá pè padà. So bó ṣe pè, ó wá ní, ó no, ó send message wípé òun ti lóyún. So bóyá send message yẹn, èmi wá jí, like ara mi, mi ò lè ní sùúrù yẹn kankan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó máa ṣe.
Mo ṣáà jí ṣá pé lágbájá send message kan, ó try láti, but kí èmi tó jí yẹn, nǹkan tó ṣe yẹn, but bí ẹni yẹn ṣe pè mí, èmi wá wo phone ẹ̀, mo kàn, mi ò ń check phone ẹ̀, mi ò ń check anything. Ẹ̀mí yẹn kàn ní kí n check gbogbo àwọn phone ẹ̀ kí n wo, mo wá rí oríṣiríṣi messages kan tí ń send síra wọn, bó ṣe máa ń pàdé nǹkan kan bẹ́ẹ̀. So mo wá sáré transfer àwọn messages yẹn sí orí phone mi, should in case tó bá máa sọ pé kò rí bẹ́ẹ̀ kankan. But bó ṣe wá bí mo ṣe jí pẹ̀lú ìkanra yẹn, ó sì tún fẹ́ máa sọ fún mi pé rárá kò rí bẹ́ẹ̀ kankan. Ó sáré gba phone. Mo wá sọ pé o ní láti gba phone. Mo ti transfer sí òun lélẹ̀, mo kàn fi hàn, fi hàn, fi hàn. Ó dẹ̀ wá jẹ́wọ́ pé èṣù ni ẹ mọ̀ nǹkan kan bẹ́ẹ̀ ṣá.
Èṣù náà ló máa ń
Èṣù náà ni.
But ẹ mọ̀, pẹ̀lú ìfẹ́ tí èmi ní
parọ́ mọ́.
Ẹ wá dáríjì.
sí, mo fojú fò wípé anyway èèyàn máa ń ṣe mistake, ó lè jẹ́ distance náà ni.
Àǹtí Paulina, a máa padà wá síbẹ̀ yẹn, kì í ṣèfẹ́ lẹ ní sí wọn.
Ṣé o ní bèrè fún bọ̀dá Mọ́láwá?
Ah ah, a máa padà wá síbẹ̀ yẹn, kì í ṣèfẹ́ lẹ ní sí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún bọ̀dà Mọ́láwá ní ìbéèrè tí wọ́n jàre.
Oh, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Ọ̀gbẹ́ni Mọ́láwá. Mo láwọn ìbéèrè kọ̀ọ̀kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣùgbọ́n àkọ́kọ́ ni, ǹjẹ́ ẹ lè sọ fún wa ní ìdí tí ẹ ṣe tètè níyàwó? Ṣáwọn òbí yín ló ní pé dandan o, Mọ́láwá o, tètè mú ìyàwó wá o, mo fẹ́ rán ọmọ ọmọ mi o, àbí ó wù
Pápápá ni.
Àbí ìfẹ́ yìí náà ló dé?
yín, àbí ìfẹ́ yìí náà ni, àbó wù yín látọkàn pé, ah, ó ti tó o, kẹ́yìn náà o níyàwó?
Gbéyàwó sílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká mọ̀.
Ẹ ṣé olórí Nimat. Ìbéèrè tẹ́ béèrè yẹn kò ń ṣe pé àwọn òbí mi wọ́n sọ pé dandan dandan o, mo gbọdọ̀ tètè ṣègbéyàwó tàbí wọ́n fún mi ní pressure pé kí n lọ mú ìyàwó wá sílé. Kò rí bẹ́ẹ̀ rárá.
Okay.
Ìfẹ́ ni. Èmi rí i pé gbogbo nǹkan tí mo ti gbàdúrà fún pé mo bá fẹ́ ṣègbéyàwó lára obìnrin. Ìgbà tí mo pàdé olólùfẹ́ mi, mo rí i pé gbogbo nǹkan tí mo ti ń gbàdúrà fún lélẹ̀.
Ẹ ti níṣẹ́, ọkàn yín ti balẹ̀.
Mi ì tí ní iṣẹ́, ọkàn mi dẹ̀ tí balẹ̀, ṣùgbọ́n ìyà ò jẹ mí.
Ẹ jẹ́ ká ṣe wọ́n. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, wọ́n ní gbogbo nǹkan táwọn ń fẹ́ lára obìnrin, ó ti pé.
Fẹ́.
Owó kò ì sí o, iṣẹ́ kò ì tí ì sí o,
Ìtumọ̀ ni pé
Ṣùgbọ́n ìfẹ́.
àmọ́ ìfẹ́ yìí ó là kọjá òfin.
wọ́n níyà ò jà wọ́n, níyà ò jà wọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ká lọ, mò ń gbádùn.
Ẹni tí à ń jẹ ò lè, ẹni tí à ń jẹ ò lè gbéyàwó sílé. Ìyà ò jẹ wọ́n.
Mò ń gbádùn yín, bọ̀dà Mọ́láwá.
Okay, mo wà lọ́mọ ọdún 26 nígbà tí mo ṣègbéyàwó. So ìgbà tí mo pàdé olólùfẹ́ mi, tí mo dẹ̀ rí pé gbogbo nǹkan tí mo fẹ́ ló wà lára ẹ̀, mo dẹ̀ sọ fúnra mi pé a kò lè lọ. Then a bẹ̀rẹ̀ sí ní ṣe
Ètò.
ètò láti ṣe ìgbéyàwó wa.
Ìgbéyàwó.
Kò ń ṣe pé wọ́n fún mi ní pressure. Mi ì dẹ̀ ní standard, mi ì ní àfojúsùn. Nígbà tí mò ń dàgbà, kí n tó dàgbà tó báyìí, mi ì láfojúsùn pé tí n bá pé ọmọ ọdún báyìí, ni mo fẹ́ ṣègbéyàwó, àbí tí n bá pé ọmọ ọdún báyìí mo fẹ́ ṣègbéyàwó. Èmi kàn rí pé àsìkò tó. In fact, mo wà ní, because akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ni mí. Mo ṣẹ̀ṣẹ̀ wọ medical school nígbà yẹn, ìgbà tí a ṣègbéyàwó. So kò ń ṣe pé pressure wà pé lọ fẹ́yàwó àbí báyìí. Ó wù mí látọkàn. Mo dẹ̀ rí pé àsìkò ti tó fún mi, òun ló jẹ́ kí n ṣègbéyàwó.
Ok, so ṣé láti ìgbà yẹn sísìn, ṣé ẹ kábàámọ̀ rárá pé ẹ tètè gbéyàwó?
Àbámọ̀ báwo, ṣùgbọ́n wọ́n ṣe ń dún ni. Àbí bẹ́ẹ̀?
Tó wà lára, nǹkan tó wà lára mi ò tí pé, torí ẹ̀ ni mo
téèyàn bá ti ṣègbéyàwó tán, wàá bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn nǹkan kan, bóyá bí ìwà, bí ìṣesí.
Ní màtì, ní màtì.
Kò ń ṣe ìfẹ́ nìkan lè
Ṣó gbọ́ nǹkan tó sọ ni?
Àwọn
Ṣó gbọ́ nǹkan tó sọ ni? Wọ́n ní gbogbo nǹkan tí mò ń wá, ó wà lára ọmọbìnrin yìí. Ṣó mọ̀ pé ibi tí ìfẹ́ bá wà, èèyàn ò kí ń ráṣìṣe? Àbí bọ̀dà Mọ́láwá, ṣé ẹ fi ìṣẹ́jú kan kábàámọ̀ pé ṣègbéyàwó?
Títí di àsìkò tá à ń sọ yìí, mi ò tí kábàámọ̀.
Ọlọ́ba mọ́lá tèmi náà wá. Ọlọ́ba mọ́lá tèmi náà wá, èyí wù mí. Àbí kò wù yín ni?
Ó wù mí o.
Ah! Bọ̀dà Mọ́láwá, ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè. Ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè o. Ẹ jọ̀ọ́ mo ní ìbéèrè. Báwo ni ìyàwó yín, báwo náà ṣe rí sí nígbà tẹ́ sọ nígbà yẹn? Torí mo rí nírìí wípé ó ṣeé ṣe kẹ́ tún jù wọ́n lọ díẹ̀ nígbà yẹn. Báwo náà ṣe receive ẹ̀ nígbà tẹ́ sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ ká ṣe débi ìgbéyàwó ní kíákíá dẹ̀ ni?
Lóòótọ́ mo jù lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n gbogbo nǹkan tí mo fi jù lọ náà kò pé ọdún 2, ọdún kan, bí ọdún kan àbọ̀ mo fi ju ìyàwó mi lọ. So nígbà tá a pàdé ara wa, in fact, òun gangan ló kọ́kọ́ má bá yẹn wá pé nígbà tọ́rọ̀ rí báyìí, kí ló dé tí o ò lè jẹ́ ká ṣe Ká tètè ṣe ìgbéyàwó yìí?
Fẹ́ra wa sílé.
So bọ́rọ̀ ṣe rí nìyẹn.
Ṣé ọmọ orílẹ̀-èdè wa yìí náà?
Rárá, kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí, kò dẹ̀ ń ṣe Yorùbá, kò dẹ̀ ń ṣe aláṣà wa.
International bọ̀dà Mọ́láwá.
Dúró náà fẹ́ sọ má tà sí bọ̀dà Mọ́láwá, ìyàwó wọn wò wá.
Mi ì mọ̀ bí mo ṣe fẹ́ sọ, ṣùgbọ́n Kò ń ṣe
Ẹ bá wa ṣàlàyé. Kò ń ṣe lédè wa, wọn dẹ̀ kì í ṣara ilẹ̀ adúláwọ̀.
Kò kí ń wé gèlè báwa ṣe máa ń wé gèlè yìí.
Ó ti ń wé gèlè báyìí, ó ti di Yorùbá.
Wọ́n ti kọ́.
Ẹ wo, Ọlọ́run á bá mi túbọ̀ lọ́ra ìfẹ́ yín.
Àmín, àmín.
Eléyìí wá sọ pé forever is just a task, it's just a start.
àmín, àmín.
Ẹ mọ̀ kọ́ tiẹ̀ o, forever is just a start. Ní tí mo wí sí yín nù.
Ẹ ṣeun.
Ẹ wo.
Tọ́, ẹ ṣé púpọ̀ lórí ètò lónìí. Èmi gbádùn ara mi ò, torí mo gbọ́ oríṣiríṣi nǹkan àti àwa Ọlọ́run là ń bẹ̀ náà, àkókò ń wòrò àwa lójú. Aunty Paulina, ó ní ìbéèrè kan, ìbéèrè ẹ̀ dẹ̀ bá mi dá ìbéèrè yẹn náà ní ṣókí torí àkókò wa. Ó ní pé nígbà tí ẹ sọ pé ní ọdún 26, 26, òun lẹ wà nígbà náà, nígbà tí ẹ fi
Ìpínyà dé bá wọn, àwọn méjèèjì.
Bọ̀dá yẹn lẹ̀. Ó wá tó ọdún 6 lẹ́yìn ìgbà yẹn kó tó di pé ẹ lọ lé ọkọ. Kí làwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ ẹ dájú kọ? Torí mo wò pé mummy yín máa ti máa sọ pé, "Ah, ìgbà àwo." Torí ẹjọ́ tí ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi fún yín. Àbúrò mi dé lọ́jọ́ kan lónìí, à bá mi ò rẹ̀ pé lé ọkọ tó o. Bá mi wá ní, à, dúró ná, pé iye ọmọ ọdún báyìí tó máa pé ní bóyá ọdún tó ń bọ̀, ó yẹ yín nígbà yẹn ni o. Pé ọmọ ọdún báyìí bá ti pọ́ ọmọ ọdún báyìí, o lè máa lọ ilé ọkọ, àmọ́ máa gbàdúrà fẹ́ gbẹ̀mí. Máa ní Ọlọ́run sọ̀rọ̀ tèmi dàdúrà. Mo sọ fún yín pé mo ṣetán ni, ẹ mọ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn pé wọ́n máa gbàdúrà fún mi. Ṣé mo tọrọ àdúrà lọ́wọ́ yìí?
Àwọn yẹn á máa dàbí ìṣẹ̀ṣe ni Wípé
Ó yé yín. Ẹ mọ̀, àwọn òbí máa máa retí pé ọmọ yìí ti dàgbà tó, ó yá, ó yá.
Kó wá máa lọ.
Àmọ́ kì í ṣe pé ó dàgbà tó náà, ó máa ń láwọn kọ̀ọ̀kan tá a máa wò pé, "Ah, tí ì bá ní elé, tí ì bá lélẹ̀, tí ì bá lélẹ̀, kò tí ì tó àsìkò." Kí làwọn nǹkan kọ̀ọ̀kan tẹ dojúkọ nírú ìgbà yẹn?
Ẹ ṣé olóòtú. Ní ìgbà yẹn, ìgbà tí ó ṣẹlẹ̀ tó, kí ó tó ṣẹlẹ̀, mo jẹ́ èèyàn kan tó ṣe pé láti ìgbà tí mo wà school náà, mo wà hard working, you know, like I'm an entrepreneur. So nígbà tó ṣẹlẹ̀, iṣẹ́ tí mò ń ṣe yẹn, mo máa ń ṣe cake, àkàrà òyìnbó, mo ń ṣe decoration kankan. So mo channel gbogbo energy mi Sórí iṣẹ́ yẹn.
sórí iṣẹ́.
So kò wá jẹ́ kí n ríro wípé pé nǹkan yẹn, because mo ń believe pé bóyá nítorí wípé mi ò tíì ní pálí lọ́wọ́, tàbí bóyá nítorí pé though final year mo wà ń gbà yẹn, or bóyá nítorí pé Mi tí máa ṣiṣẹ́, àbí kí ló lè jẹ́ kẹ́ni yìí, bóyá liability ni mo jẹ́, because àwọn tí mo ń try láti figure out, àwọn tí mo rí pé ó ṣe sí.
Ronú sọ́kàn púpọ̀ jù. Ẹ tí ì máa ṣiṣẹ́. Kí làwọn nǹkan tẹ́ ẹ ṣe, àwọn tó ń rí nìsín, kí ni nǹkan tó fi yàtọ̀ sẹ́yìn gangan? Àwọn ọbẹ̀ yẹn lẹ́yìn ń wò, ẹ wò páwọn gangan náà weak náà yojo, ẹ̀yin ò rò báyẹn?
Mo rò bẹ́ẹ̀ o. Mo rò bẹ́ẹ̀. So at the point mo take decision mi, mo kàn wò pé irú ẹni yìí báyìí mi ò lè fẹ́ o, because èèyàn ò lè wá kí mi nínú ilé kí n fi ilẹ̀ pẹ̀lú irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn.
Báyìí.
Tó wà difficult fún mi láti take decision yẹn, because there have been times tó yẹ kí n take decision yẹn tí mò ń wò pé ibo ni mo tún ti fẹ́ bẹ̀rẹ̀, báwo ni mo ṣe fẹ́ ṣe lẹ́yìn ìkíní kan tí mo ṣáà ń
Lẹ́yìn ọdún 6.
Kí làwọn èèyàn fẹ́ sọ?
push ẹ̀ Kí wọ́n fẹ́ sọ tí mo ń push ẹ̀ push ẹ̀. But as at that point tó wá ṣe sí ibi ẹni tó jẹ́ ọ̀rẹ́ àwa méjèèjì mo wò pé nǹkan tó bá máa ṣẹlẹ̀
Ó ti débi à mi ò lè gbà mọ́.
Ní kó yá ṣẹlẹ̀.
kó ṣẹlẹ̀.
Bí wájú ò bá ṣe lọ, ẹ̀yìn ṣe padà.
Nígbà tó dẹ̀ ṣẹlẹ̀, mo ti nígbà tó máa fi ṣẹlẹ̀, mo wà ní school gbà yẹn, so àwọn ọ̀rẹ́ mi ò tètè mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi, nítorí irú ìfẹ́ ta tí wọ́n máa ń rí ta máa ń display and all that. So ó jẹ́ nǹkan tó ní èmi fúnra mi tó dà pé bóyá ìtìjú fún mi láti sọ pé mi àti ẹni yìí
Kò ní ṣe sọ.
àti mọ́.
But bàtà máa fi wá ṣe tán, ọmọ máa béèrè lọ́wọ́ mi, mo ti summon courage, like mo ti ń get over it with pé mo ti ń gba iṣẹ́, èmi náà ti lọ ń ṣiṣẹ́ fúnra mi. Kódà gan ní year yẹn náà ni mo register company mi. So mo ṣáà ń wà
Ẹ ní nǹkan tẹ́ ẹ fọkàn sí.
I channeled all my energy into becoming a better me. Like I just want to I just want to make it irrespective of whatever happens.
Exactly. Mo appreciate nǹkan tó sọ ń bẹ̀ yẹn.
Pé tó bá rí mi, a rí pé ah, Pé ẹ̀hẹ́, so nǹkan tó ṣẹlẹ̀ gangan
Èmi ni mo sọ nǹkan nù.
Sọ ẹ ṣe púpọ̀ lónìí, Àǹtí Paulina, àdúpẹ́ gidi gan lọ́wọ́ yín.
nìyẹn.
Bọ́dá Mọ́láwá, kó má dà pé àfẹ̀yìn nìkan kalẹ̀. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ ṣókí yìí lọ́wọ́ yín. Ó ní pé kí tí ẹ ṣe ìbéèrè, mo fẹ́ kẹ́ gba àwọn ọ̀dọ́ níyànjú. Bí nísìnyí ẹ sọ pé ẹ níṣẹ́, ẹ ṣe kinní kan, àmọ́ ọkàn yín balẹ̀, ìyà ò dẹ̀ jẹ yín, ìfẹ́ dẹ̀ ni. Àwọn ẹlòmíín wà tó yẹ pé ọmọ tí ì bá ní bóyá bíi owó gọbọi nínú àpò
Owó yẹn, pé owó yẹn bíi $40 million.
Pẹ̀lẹ́ 30 billion gang. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lóde, ó yẹ yín nǹkan tí mo sọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbà wọ́n níyànjú. Ṣé ìfẹ́ oníká kojúmọ́ àbí owó lápò?
Ẹ ṣe olóòtú, èmi ò lè fi òṣùwọ̀n tèmi wọ́n fún ẹlòmíràn. Olúkálukú pẹ̀lú àfojúsùn tiẹ̀ ni. Àwọn míì, àwọn láwọn ọ̀rẹ́ bí mo ṣe wà yìí, tó bá wá kí mi lé, bóyá tí àwọn mi bá wà ráhùn, tó bá wá, máa sọ pé à pé ìgbà yẹn mi máa tó mọ̀ pé mi mọ̀ pé mo tètè ṣègbéyàwó gan. Ọ̀rọ̀ ẹnu wọn ló jẹ́ kí n máa mọ̀ pé wọ́n máa sọ pé a kò tètè ṣègbéyàwó kìnnìkan kìnnìkan torí pé olówó kìnnìkan. Wọ́n dẹ̀ mo máa sọ fún wọn pé kò ń ṣe pé mo lówó, nǹkan tó wù mí ṣe ni mo ṣe. Àwọn ọ̀rẹ́ mi wà, àwọn ọ̀rẹ́ mi yìí wọ́n wà bí mo ṣe wà yìí, tí wọ́n bá ní 100 million l'account, wọn ní ṣègbéyàwó.
Wọn lè lọ
Èmi dẹ̀ sọ 40.
Mo sì mọ̀ wọ́n.
Ṣe láyé lóde náà.
Ẹ̀hẹ́n, so olúkálukú ló ní àfojúsùn tiẹ̀.
Kálukú pẹ̀lú tó fẹ́.
Fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ ṣe. So kò sí tí bá ní kí n gbà wọ́n ní ìmọ̀ràn, ó máa wá, ó máa jẹ́ láti side Ọ̀dọ̀ tèmi, ó dẹ̀ lè má bá wọn lára mu.
Apá titi yín.
Ṣùgbọ́n ẹ̀yin nígbàgbọ́ wípé ìfẹ́ ó là kọjá òfin owó ni o, family téèyàn ti wá ni o, tàbí iṣẹ́ kí ló ń ṣe o, àbí irú ẹ̀dá wo gan ló jẹ́.
Ẹ̀rí lóòótọ́ ìfẹ́ là kọjá òfin, ṣùgbọ́n kò wá ṣe pé kéèyàn torí pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn kéèyàn lọ ṣàṣìṣe o. Ẹ̀hẹ́n, ẹni tí ò bá ní nǹkan tó ń jẹ, kò sí bó ṣe fẹ́ bọ́ ìyàwó àtọmọ o.
Lójú bá padé.
So everything gbọ́dọ̀ yes, kó ṣe déédéé, kán balance everything mọ́ra wọn.
Jẹ́ ṣe gérégé. Tọ́.
Ẹ
Ẹ ṣé púpọ̀, Bọ̀dá Mọ́láwá, ẹ sì ṣe púpọ̀, Àǹtí Paulina. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín lọ́jọ́ tòní. Tọ́ a níbi jù báyìí lọ lónìí. Ẹ ṣàmọ̀ pé ṣókí òun ni ọbẹ̀ oge. Àwọn míì máa ní kò lówó lọ́wọ́ ló fi ṣọbẹ̀ ṣókí. Bọ́ lórí ètò lónìí, ó ti tán. A dẹ̀ ti sọ̀rọ̀ àti mẹ́nuba oríṣiríṣi nǹkan tó lè fà á téèyàn lè fi tètè gbéyàwó, tó sì lè fà á tó fi lè pẹ́ kéèyàn tó lọ ilé ọkọ. Kò sí wàhálà ń bẹ̀. Tásìkò tiẹ̀ bá tó, lágbára Ọlọ́run, ò ní kọjá àsìkò ẹ̀, ò sì ní fọkọ ṣe boyfriend, ò sì ní ṣe boyfriend kò fi ṣe ọkọ, torí ó léwu púpọ̀. Nígbà tí wọ́n mi dágbére fáwọn alẹ́ òjé.
Ẹ ṣé púpọ̀, èmi ọmọ yín náà ni Olórí Queen Nimat. Ó dìgbà.
A ti gbọ́ tọ̀tún, a ti gbọ́ tòsì o. Èyí jẹ, èyí ò jẹ, èyí tó bá mi wí ó lè má bá yín wí. So ẹni tó máa mú tìfẹ́ tó máa gbabẹ̀ lọ tọ̀, all the best. Ṣé wá rí ẹ̀yin sisí mi, ẹ̀yin àǹtí mi àti bọ̀dá mi tó ṣe pé ọjọ́ yẹn ti fẹ́ẹ́ kọjá ju nǹkan tó ń èní, bó o ní ọ̀la, báwo dẹ̀ ni, báwo dẹ̀ ni, ṣé kò sẹ́. Ẹ wo bí dáadáa o, ẹ fi ara balẹ̀ kẹ́ ẹ yàn. Ṣé pé wọ́n yẹn wílẹ̀ kan, wọ́n ní adùn ló ń gbẹ̀yìn ewúro, wọ́n ládùn òun bẹ̀ làwọn padà rí lẹ́yìn ọdún 6. Á ṣeé ṣe fún wa o.
Àmín o.
Ó dìgbà.
Tọ́ kó má dàbí pé àwọn àlejò wa pàtàkì lónìí, Àǹtí Paulina àti Bọ̀dá Mọ́láwá, wọn tọwọ́ bọ ìwé ẹ̀rí wa pé lóòótọ́ wọ́n wá sí orí ètò wa Òrèǹté. Ẹ jẹ́ ká jù sí wọn pé ó yá, àsìkò tó fún yín láti tọwọ́ bọ̀wé, ká lè bá a máa fi ṣe ìrántí yín lójoojúmọ́ pé ẹ̀yin náà wá sórí ètò wa.
Òrèǹté.
Pẹ̀lú Òrèǹté. Ọ̀rẹ́ mi, àwọn Ọlọ́run bẹ̀. Àwọn Ọlọ́run bẹ̀.
Mo ṣì ìwọ lọ́lọ́run là ń bẹ̀rù, èmi mi ṣe wà yìí. Wọ́n ti wọlé sí.
Àǹtí yẹn, nígbà tí Bọ̀dá Mọ́láwá máa sọ fún wọn pé ó yá, inú wọn mọ̀ kàn dùn ní pé èèyàn lọ.
Àǹtí wo
Èmi ní pápá àwọn gan-an tún suggest.
Àwọn gan-an ní pé ó yá.
Ní ìlú dàwà tó wá ní bọ̀dà bò wá ní ṣé.
Ọ̀rọ̀ ẹ̀ yóò jẹ́ ọ, yóò mọ fi ọ́ ṣe yẹ̀yẹ́ lójoojúmọ́ ni.
Ẹ̀yin ará ilé.
Tó ẹ ṣé púpọ̀ lórí ètò lónìí. Ó tún dìgbà kan náà, mi ò fi yín sílẹ̀, orúkọ mi ò yàtọ̀. Olúwatóbi Abọ́dúnrìn Àjíkẹ́ Àrò.